Ààrẹ bá ń sọ̀rọ̀, ẹ̀gbin ẹ gbọ́dọ̀ gbin. Tíkú bá ń sọ̀rọ̀, àrùn ò gbọ́dọ̀ gbin. Tánú bá ń sọ̀rọ̀, ikú kan kálẹ̀.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ wo, ṣe fẹ́ gbọ́? Ẹ gbọ́ bí ṣe sọ. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má bínú, mi ò ní lè dárúkọ. Kò ní yẹ ẹni tí ò ní yẹ, kò dẹ̀ ní da fẹ́ tí ò ní da fún. Èmi Ààrẹ Almaroof, mo jáde, mo ṣe show kan lórí pé kán release olóyè Adéyẹmọ Ìgbòho. 3-4 days after, bàbá mi K1 The Ultimate, àwọn náà sọ̀rọ̀. Another 3 days after, Kọ́lá Olóòtú sọ̀rọ̀. Mo mọ̀ pé yìí kan máa bú mi o, ó ti má wà lára èébú yíyan, a fi ń sọra ni, a dẹ̀ fi ń lówó sí ni. Bọ́sẹ̀ fẹ́ gbọ́, ṣé ní gbogbo ọmọ Yorùbá tó bá nírònú, tẹ́ ẹ bá ń tẹ̀lé èmi Ààrẹ Almaroof, àwo àwa ti rí i pé wọ́n ti lọ sanwó fún Facebook, wọn ò jẹ́ kí kódà ṣó wa. Ẹ̀yin tẹ́ ẹ wá bí, tẹ́ ẹ bá ṣe, ẹlòmíì ò ní rí wò. Wọn ò tí ì túkù lọ́rùn mi, èmi ò dẹ̀ kíá ìtọ́ ẹ̀. Mo yẹ máa ń ṣe short clip ni mo yẹ máa ń jù. Ṣe fẹ́ gbọ́, nígbà tá a sọ̀rọ̀ yìí pé kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kí tiẹ̀ tó lọ́bẹ̀, ẹ̀yin èèyàn tẹ́ ń tẹ̀lé mi dáadáa, ẹni tó bá bò mí, Ọlọ́run ò ní bò ó. Ìwọ tó bá jẹ́ fans Ààrẹ Almaroof tó ń tẹ̀lé mi dáadáa, tó bá jẹ́ rọ́ ni mo pa type kìíní yìí síbẹ̀, tó bá wá ní proof, wá ní kéèyàn yẹn mú proof jáde pé níjọ́ tí mo ti ń campaign lórí Yorùbá Nation, kọ́ mú ijọ́ kan jáde tí èmi Ààrẹ Almaroof tí mo ti bú bàbá Bọ́lá Ahmed Tinubu. Kò ní yẹ ìwọ woman tó ń sọ̀rọ̀ yẹn àti ìwọ máa tẹ̀jọ́ ń sọ mí ní dárúkọ yìí o, ẹ ní ṣe oríire. Àdàbí tó bá jẹ́ pé èmi ọmọ yẹn kí ni mo ti bọ́ta, mo ti bú Bọ́lá Ahmed Tinubu rí. Àwọn tó bú Bọ́lá Ahmed Tinubu rí, ẹ kọlù wọn. Èmi ò fi ẹnu mi, èmi ní first person tí mo ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀sídìí ọmọ ẹlòmíì lọ́dún náà lọ́hùn kó tó di pé wọ́n jagbà mọ́ mi lẹ́nu. Lóòótọ́ ọkọ̀ ó wù mí ká gbalẹ̀ Yorùbá bọ̀, eléyìí kékeré ni mo ti fún yín lé èsì yín. Àdàbí tó bá yẹ pé èmi Ààrẹ Almaroof mo ti bọ́ sórí show, mo ti bú Bọ́lá Ahmed Tinubu rí, mo ti sọ̀rọ̀ òdì sí bàbá yẹn rí, òun nìkan lọ́lọ́run ní da fún ọ tó ń darúkọ mi, tó ń lu àpèbọ̀, tó ń lu àpèbọ̀. Ṣẹ́ni lọ́wọ́ tá a wà yìí, wọ́n ní tí ajá bá ń sábà ẹkùn, kẹ́kùn sábà ajá. Ó lójú àwọn ajá kan tí yàn ń sábà o, ó dẹ̀ lójú ẹkùn tí yàn bá ń sábà o. Ẹkùn tí ò bá tó ẹkùn níbi tá àmì ajá tí ò bá tó ajá níbi tẹ́kùn bá dúró sí wọn bí ìyá ẹ̀dá ó máa kánlẹ̀ ni. Àwa sọ̀rọ̀ lórí wípé kán release olóyè Adéyẹmọ. Who is the president of Nigeria, Federal Republic? Bàbá Bọ́lá Ahmed Tinubu. Bàbá ti wọlé, kò sí nǹkan tí yàrá yẹ anybody lè ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹni Yorùbá Nation tó bá yẹ sọ̀rọ̀ mi, àsàmà fúlù wọn kò ní yẹ gbogbo àwọn tó bá yẹ sọ̀rọ̀ mi yẹn. Lọ́jọ́ kìíní àná mo sọ fún yín, Jimmy Abiodun, mo sọ ẹ gbọ́. Lọ́jọ́ kìíní àná mo sọ̀rọ̀ sọ ẹ kó rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin ìyá ẹ tẹ̀lé wọn. Lọ́jọ́ kìíní àná mo sọ̀rọ̀ Pásọ Bánkọ́lé, gbogbo ẹ̀yin ẹ tẹ̀lé wọn. Lọ́jọ́ kìíní àná mo sọ̀rọ̀ yóò ní tìrí èmi yìí náà ni mo sọ gbọ́ ẹ̀, gbogbo yín mẹ̀lẹ́lẹ́ máa takùn mí. Kódà mo more than 5,000 followers wọ́n yọ kúrò nínú péjì ààrẹ nítorí pé mo sòótọ́ náà. Òótọ́ mi ṣó wá bọ́ síre ń sẹ́ àbí kò bọ́ síre? Ṣó òótọ́ mi ṣe é rí pé mo mọ nǹkan tí mò ń sọ? Mo máa ń sọ Ọ̀yọ́ náà ti bí èmi. Àpàdùn pé wọ́n bí èmi lọ́yọ̀ọ́, àwọn àgbàlagbà wọn tó understand, àwọn ni mo bá gbé. Mo já gan o, tí mo bá kàn lẹ̀ pẹ̀lú ọjọ́ orí ni o. Mo já kutukutu, mo mọ left sí right, mo mọ right sí left, mo mọ ọ̀tún yàtọ̀ sósì. Tí àwa bá ní kí bàbá tá à ń bẹ bàbá Bọ́lá Ahmed Tinubu, 100 days wọn lèmi fi bẹ bàbá pé bàbá, mo tún tú wọn bẹ̀, orí máa fọ́ yàrá yà ikú ẹ̀yin tẹ́ bá ní mo ṣe ń bẹ bàbá ipe Sunday Igboho ṣẹ̀ ń ṣí èrè. Ẹ̀yin lẹ mọ̀ pé Sunday Igboho ṣẹ̀. Àwa táwa tẹ̀lé Sunday Igboho, bóyá ó ṣẹ̀ o, bóyá kò ṣẹ̀ o, iye ò kàn wá. Ẹ kí ló ṣe tẹ̀fí ní kó máa bẹ̀bẹ̀ ń ṣí èrè? Bàbá kan, mi ìfẹ́ dárúkọ bàbá yẹn, ó máa ń ṣẹ̀dá nonsense kan sí mi lórí péjì mi, àwọn ọ̀rọ̀ tí ò wúlò. Olórí burúkú gbogbo yín tẹ́ ẹ sọ Yorùbá Nation, Yorùbá Nation, tẹ́ lọ bà Yorùbá Nation, tẹ́ ẹ bàjẹ́. Olórí burúkú yín tẹ́ ẹ lọ tẹ̀lé yòó ní tìrí. Jimmy Abiodun, Jimmy Boy, over $1 million ló ti gbà.
Àwọn ò máa gbowó, àwa máa náwó wa ni. Ta ló yẹ kẹ́ ẹ tẹ̀lé tí ò bá ṣàrẹ? Number one ní gbogbo Amẹ́ríkà, kò sólúwẹ̀. Ẹni tó bá lóun jáde sọ̀rọ̀ Yorùbá Nation lẹ́yìn èmi Moruf nínú Amẹ́ríkà, kó jáde, kó fún mi ní date tó bẹ̀rẹ̀ show, kó fún mi ní time tó ṣe show yẹn. Tí ààrẹ bá ń sọ̀rọ̀, ẹgbin ẹ gbọ́dọ̀ gbin. Tí kú bá ń sọ̀rọ̀, àrùn ò gbọ́dọ̀ gbin. Tánú bá ń sọ̀rọ̀, ikú kan kálẹ̀. Àbọ̀ lórí burúkú ni ẹ̀yin àtàwọn ta ni. Mo ti ní ìráyè yín torí iṣẹ́ mi. Ó fún mi ní iṣẹ́ yẹn, ó hold mi débi pé eléyìí tí mo sọ ìgan díẹ̀ ni. Àwa wá sọ̀rọ̀, àní kan fi bàbá kan fi kí bàbá Bọ́lá Ahmed, à ń bẹ bàbá ni. Bọ́lá Ahmed is the president. Mo tún tún sọ lẹ́ẹ̀kan, mo fẹ́ máa tún sọ. Anybody nínú ẹ̀yin tẹ́ ń wo show mi, ìjọ wo lẹ ti rí tí èmi ààrẹ tí mo bọ́ ọ̀tá tí mo bú bàbá Bọ́lá Ahmed Tinubu? Ìjọ wo lẹ ti rí? Mo ti sọ rí mi ìdẹ̀ ń yé sọ. Ṣẹ́rí nǹkan tẹ́ yóò bá gbowó ń bẹ̀, ẹ̀yin èèyàn ní believe wọn o. Wàá tó bá gbowó yẹn, tọrọ owó ń bẹ̀, àwọn lè máa believe. Mo lọ́mọ ẹni oníṣẹ́ bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀sí di ọmọ ẹlòmíì. Mo ní tí bàbá Bọ́lá Ahmed Tinubu bá ti wọlé, mi ní sọ̀rọ̀ Yorùbá Nation mọ́. Ṣé mo ṣe bẹ́ẹ̀ àbí mi ì ṣe bẹ́ẹ̀? Mi ì sọmọ àlè. Ẹjọ́ torí Ọlọ́run, within me and you, kí lẹ fẹ́ kí n sọ nípa Yorùbá Nation? What did you guys want me to say? Nígbà tó ẹ pé àwọn olórí burúkú kan ti wá, wọ́n ti bà iṣẹ́ yẹn jẹ́ fún wa. Kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ kémi ààrẹ sọ? Wọ́n bà iṣẹ́ jẹ́. Ìgbà tí mo sọ, ẹ máa bú mi. Wọ́n bú mi, wọ́n bú ìyàwó mi, wọ́n rẹ kéde. Kò sí tí wọ́n bú. Wọ́n tún bú ọmọ mi. Wọ́n bú mi débi pé èébú yẹn kọ àwọn ọkọ ọmọ mi tó fi pé, "Daddy, ẹ máa ní láti stop kínní." Mo dẹ̀ fún on time. Mo ní ṣe fẹ́ gbọ́, tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu bá ti wọlé, èmi ààrẹ àmàrù mi ní sọ̀rọ̀ mọ́. Mo dúró lórí ọ̀rọ̀ mi. Anybody tó bá sọ̀rọ̀ lórí Yorùbá Nation sìn, sàkámàjẹ ni wọ́n fùlù yín ni àbọ̀ ń ṣe èrè. Ẹni tó bá fẹ́ challenge mi nínú àtàjọ wà bẹ̀, kó wá bí màá proof fún nǹkan tó bá mọ̀ lórí Yorùbá Nation. Tèmi ààrẹ àmàrúfò bá mọ̀, kó lù ẹ́ jáde. Bọ́lá Ahmed Tinubu ti wọlé, aláàfẹ́ Yorùbá, Yorùbá ti wọlé. What else do you guys want? Ẹ̀ ṣí èrè ni. Kí ni nǹkan tẹ́ tún fẹ́? Èmi ò gbìjà anybody o. Kí ẹ̀kọ́ bá rò pé bóyá tó lóun sọ̀rọ̀ àbò, èmi ò gbìjà anybody o. Ẹ mọ̀ pé kí n kàn ní mí, mo dúró tán bí ṣe dàgbà yìí. Kódà ọmọ tó bí tẹ̀lé mi ò lè dúró kó níbo ni máa gbà. Kódà kó sọ́ dìjà, kò lè níbo ni máa gbà. Ọlọ́run dá wa pé ni ẹ̀bùn yóò fún wa tán ni. Mi ò ń ṣe tọ́ọ̀gì bọ́tà, mi ì ṣe fúlò, mi ì lè ṣe àsàmàrégè. Confam ọmọ ìgboro. Èmi ní kí wọ́n fi bàbá wa Ìgbòho sílẹ̀. Àwọn olórí burúkú kan wá ń pín kíní kiri. Ẹ̀ẹ́n trick náà lò, ọgbọ́n mi ìná tún lò. Ṣe ń ṣi èrè ni? Sórí yín dàrú ni. Tí bàbá ẹ bá mi ṣí àkíní ìdànù, tí bàbá Bọ́lá Ahmed Tinubu ò bá fi Ìgbòho lẹ̀, so olórí burúkú yín, ẹ fẹ́ kó lu ọdún 4 again. Ẹ fẹ́ kí bàbá Bọ́lá Ahmed parí kíní ẹ̀ kó tó di pé ẹlòmíì tún gbà, àbí tó bá yẹ bàbá Ahmed náà ló máa gbà kó lu ọdún 8 ń bẹ̀. Ẹ̀ ń ṣe èrè. Olórí burúkú gbogbo yín, ẹ máa ń dóbò mi nífẹ̀ẹ́ nu bo. Ẹ ń báyàwó yín sunu lé o. Ẹ̀yin obìnrin, ẹ máa ń dókò tẹ́ ẹ sọ nonsense. Ẹ̀yin ọkùnrin, ẹ̀ ṣe lọ mú plaster, rubber band, kẹ́ fi wrap oko yín, kẹ́ fi nylon borí oko yín, kẹ́ wá sí ihò bí tẹ́ ti lè tọ̀, kẹ́ kàn máa tọ̀, kẹ́ má báyàwó yín sùn. Ẹ̀yin ọkùnrin náà, ẹ lọ ra kíní, kẹ́ lẹ́ mójú abẹ́ yín, kẹ́ lu ojú ihò bí tẹ́ ti ń tọ̀, kẹ́ filẹ̀, kẹ́ má dókò. Ẹ̀ ń ṣí èrè. Ẹ̀yin lọ́mọkọ yín nínú ilé, èèyàn jà fún yín, ẹ̀ nígbàgbọ́ lórí ẹ̀. Èèyàn ṣiṣẹ́ fún yín, ẹ̀ nígbàgbọ́ lórí ẹ̀. Ó wà ní owó tí lọ lu ọdún 3 ń bẹ̀. Bọ́lá Ahmed Tinubu wọlé, mo sọ̀rọ̀, mo tún fi kọrin, mo ṣe àwọn tó tẹ̀lé tẹ̀lé. Brother mi K1 The Ultimate bọ́ta, ó sọ̀rọ̀. Àwọn òpònú kan sọ yìí pé ẹ ṣé ìyẹn ló yẹ kó ọ̀rọ̀ Sunday ló yẹ ẹni pé àwọn èèyàn ọ̀tá Sunday ni wọ́n sọ̀rọ̀ Sunday ló yẹ kó sọ àbọ̀rọ̀ ẹ̀ àdògán tó ti kú ni kọ́ wá báyìí máa gbà jáde. Ṣe rí pé ọlọ́pọlọ dúdú bó ṣe rí pé wèrè pọ̀ nínú ọmọ Nàìjíríà? Ẹ bá mi ṣí àkíní débi pé ó máa kàn wọ́n. Tí n bá ṣètò, máa lọ jù sínú group yẹn. Ìwọ bó ètò sọ̀rọ̀ pé ẹ ọ̀rọ̀ àdògán tó gbọ́dọ̀, àdògán ti kú. Bá àràdògán, bá àràdògán, àdìkú, àdògán ti kú. Kòkòrò àbí kí ni orúkọ ọ̀bọ yẹn náà tọ́pa níjọ́sí, ó ti kú. Tá a bá rí, tá a bá rí, ó ti kú. Ẹ lè rí mọ́. Ẹni tó wà láyé, à ń gbàdúrà kan pé kan filẹ̀. Ẹ wá against wa. Kí wàá ń sọ̀rọ̀, àwọn olórí burúkú kan tó ń sọ̀rọ̀. Ah, Wàsíù Àyìndé, K1 mani, K1 The Ultimate sọ̀rọ̀. Tó bá yẹ pé ẹ wà ní right sense yìí ni K1 fi nǹkan kan ni, ṣé ẹ mọ̀ pé ó ń tẹ bọ́tìn lórí ẹ̀ ni? Tí K1 bá ṣe tí ò dá, wa máa bọ́ bí a máa sọ̀rọ̀. Bàbá yẹn confirm ọmọ Odùduwà, ó dẹ̀ fi ń yé yín pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Irú bàbá ẹ̀ ní ẹ jẹ́ kó padà sílé. Kò dẹ̀ ṣe fún Sunday nìkan.
Bó ṣe ń ṣe fún Sunday, bẹ́ẹ̀ ló ní kó pe ọmọ Ìgbò, kó pa Aláwùsá náà tó bá mú wọn ò mọ Aláwùsá kankan, Yorùbá àti Ìgbò náà mú. Ẹ wá ń sọ̀rọ̀ kọ́lọ́ olótùtù jáde. Mo tún wo lady kan lórí YouTube lẹ́nìí, that stupid lady yẹn ń sọ̀rọ̀. Mi ìdẹ́ fẹ́ bú obìnrin. Ó wá bú bàbá Kọ́lá Olóòtú nígbà tí Kọ́lá Olóòtú ní kẹ́ Sunday gbà wá o, ó mọ nǹkan tó ń sọ. Ó wá ní ẹ máa wọ̀rọ̀ tí bàbá yìí sọ. Ṣé torí gbogbo yín fẹ́ hàn lẹ́ẹ̀ ṣe ní respect mọ́? Ṣé Kọ́lá Olóòtú wá wà nínú, ó wá wà nínú presenter tẹ́ lè máa fi ta yín, àbí K1 The Ultimate wà nínú ẹ tó máa sọ̀rọ̀ tẹ́ máa ní kókó jẹ? Àwa tá a kéré sí wọn yìí kò gbọ́dọ̀ sọ̀rọ̀ kẹ́ni ká kó ọ̀rọ̀ wa jẹ. Bàbá Bọ́lá Ahmed ti wọlé, kò sí nǹkan anybody fẹ́ ṣe tó ti yé yín.